Are you yearning to embark on the sacred adventures of a lifetime? Embark on a spiritual journey, the fifth pillar of Islam, with Olafaj Dynamics International Limited, your gateway to Hajj and Umrah services. Olafaj Dynamics International Limited, your trusted companion on your sacred journey. Our commitment, swift and also free visa procurement, enlightening guided ziyarah talks, holistic lectures to nourish your soul, 48 pilgrimage, specially designed for the elderly and persons with disabilities, year-round Umrah packages, installment payment plan, 1 year business visa multiple entries option. Oliver's Dynamics is committed to making your Hajj and Umrah dreams come true. Our meticulously planned packages get offering comfort, convenience, and peace of perfection. Muslims in diaspora, no matter where you are, you can be part of Oliver's Dynamics Travel for an exceptional Umrah and Hajj experience. For inquiries and reservations,
07043037156
or 08061799810 and 08024578414. For those in diaspora, WhatsApp this number +97470663824. Our offices at 216, first floor, God's Own Plaza, along Aziz 7 Road, Kubwa, Abuja, or NAT Office 5, Olayinka Street, Itire Stroke, Ijesha, Surulere, Lagos. Olafaj Dynamics International Limited, facilitating exceptional art and Umrah experiences seamlessly and in compliance with the Sharia.
Tó fẹ́ lọ sílùú Mẹ́kà, tó fẹ́ ṣiṣẹ́ àjíta.
Ọlọ́fà, Dynamics Hajj and Umrah.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamics Hajj and Umrah.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamics Hajj and Umrah. Bóyá Ajánumúra, Ọlọ́fà Dynamics is the best. Ó jẹ́ ti kákó ní ìṣìrìn àjò lọ sílùú Mẹ́kà alápọ̀nlé pẹ̀lú iṣẹ́ aláṣeyọrí. Ọlọ́fà Dynamics, Ọlọ́fà Dynamics lọ́lọ́run mi fi iṣẹ́ rán o.
Ọlọ́fà, Ọlọ́fà,
Ọlọ́fà Dynamics Hajj and Umrah.
Hajjan mabrura wa sa'yan mashkura wa dhanban maghfura wa tijaratan lan tabura. Ọlọ́fà ṣì máa tó lè ṣe.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamics Hajj and Umrah. Fún iṣẹ́ àti aláṣẹ pé pẹ̀lú múra lálọ́bọ̀, èyí tí ò bá nira dé rárá. Ọ̀rẹ́ mi, dákun má ṣe iyèméjì o, Ọlọ́fà ṣì ni ó jẹ́ máa bá lọ.
Ọlọ́fà, Ọlọ́fà,
Ọlọ́fà Dynamics Hajj and Umrah.
Ẹni bá wà lọ́lé Olúwa kò ní sí ìdààmú kankan fún wọn. Ibùgbé tó sún mọ́ Kàábà, oúnjẹ ìrọ̀rùn ni wọ́n máa jẹ. Àwọn àpá tí wọ́n múnádóko ni wọ́n máa tọ́ wa sọ́nà láti ṣàbẹ̀wò àwọn àyè àṣẹ. Ẹni bá wa lọ ò ní ṣàbámọ̀, àlọ́ tún lọ ni a ó máa jọ lọ.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamics Hajj and Umrah. Fún ẹ̀yin tí ẹ fẹ́ bá wa dòwò pọ̀, àwọn iléeṣẹ́ wa wà nílùú Èkó, ó wà ní Àbújá, ó wà ní Qatar. We also provide visa processing for Arab countries such as Qatar and Dubai, etc. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ lè pè wá sí ní 07043037156 tàbí 07020278482. Our WhatsApp number is +97470
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه وعلى كل من أمن بدعوته واتبعه بإحسان إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Lẹ́yìn tá a dúpẹ́ fọ́lọ́run tó ní wá, a tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún ọ̀gá wa, Ànábì Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Kọ́lọ́n bá wa ṣìkẹ́ṣìgẹ̀ fún Ànábì Muhammad, ó sì bá wa ṣìkẹ́ṣìgẹ̀ fún àwọn sọ̀hábà al-kirami wa tabi'in, àti gbogbo àwọn tí wọ́n bá rìn ìlànà wọn, tí wọ́n gbà wọ́n gbọ́, táwọn náà ń ṣe dáadáa bó ti yẹ kí wọ́n máa ṣe dáadáa, tó fi dórí Maulana Sheikh Adam Abdullahi Al-Ilory, Sheikhul Islam, Al-Allamatu As-Sudani, rahmatullahi alayhi wa ala walidayhi wa ala ulamaihi. Ọlọ́run bá wa kẹ́ Maulana Sheikhuna Adam àtàwọn tí wọ́n bí wọn pẹ̀lú àwọn àfáà tí Ọlọ́run kádàrá wípé kí wọ́n tẹ́tíra níwájú wọn láti kẹ́kọ̀ọ́, kọ́lọ́n bá wa kẹ́ wọn. Bákan náà, Maulana Fadilatu Sheikh Kamaluddin Al-Hadabi wa Sheikhuna Tajul Adab, Sheikhuna Yusuf Al-Ibwaji, Sheikhuna Sheikh Al-Muzammil Tajul Mu'minin, wa kulla shuyukh Al-Mahdi. Ọlọ́run dákun, bá wa ṣàlékún kẹ́ gẹ̀rẹ́ fún gbogbo wọn. Tó fi dọ́dọ̀ Maulana Fadilatu Sheikh Mustapha Zuglul Sunaisi wa Sheikh Muhsin Aidu wa Sheikh Abdul Latif Yamuni wa Sheikh Jirjis Wakodo, rahimahumullahu ta'ala bi rahmatika wasi'a ya rabbal alamin. Tó fi dọ́dọ̀ gbogbo àwọn tí Ọlọ́run tó kádàrá ká gbọ́wájú wọn kọjá, tó fi dọ́dọ̀ Maulana Fadilatu Sheikh Abdulrahman Taqwallah, Ọlọ́run dákun bá wa ṣàlékún kẹ́ gẹ̀rẹ́ fún wọn. Na'am, látara bá nínà, a tún tọrọ àdúrà fún gbogbo àwọn tí wọ́n ń bẹ lórí khilafa, àwọn tí wọ́n jẹ́ àwọn bàbá àná tí wọ́n lọ, tí wọ́n ṣiṣẹ́ púpọ̀ lórí kí Ìsìláàmù àti mímọ̀ kó má lè ṣòfò láwùjọ, pàápàá láwùjọ tí wọ́n ti fẹ́ràn rẹ̀, tí wọ́n sì rí bẹ̀ yanjú. Látòrí mọ́ àwọn àfáà wa tí wọ́n ti kọjá lọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, tó fi wá bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n gbà lónìí, àwọn tí wọ́n ń bẹ lórí khilafa káàkiri àyè kankan lọ́dọ̀ àwọn àgbàlagbà tí wọ́n ṣiṣẹ́, tí yá sí pé ìmọ̀ Ìsìláàmù ò fi di tí ó padà wá di tí ò ní wúlò láwùjọ. Látòrí Maulana Fadilatu Sheikh Habibullahi Adam Abdullahi Al-Ilory, Khalifatul Khulafa, Ọlọ́run dákun, ẹ̀mí gígùn àlàáfíà Ọlọ́run bá wa ṣe fún wa, tó fi wá kárí àwọn bàbá wa tí wọ́n jẹ́ Khalifa Fadilatu Sheikh Zuglul Sunusi, Ọlọ́run bá wa ṣàlékún dáadáa fún gbogbo àwọn tí wọ́n ń bẹ lórí àwọn khilafa kan tó fi dórí lé ní gbogbo ibi táwọn èèyàn ń bẹ tí wọ́n ń jẹ́, tí wọ́n wà lórí khilafa àwọn àgbàlagbà àná, Ọlọ́run bá wa ṣe bẹ̀ dáadáa, kó sì bá wa fún wọn lẹ́mìí gígùn àtàláfíà ara, kó sì má jọ wọn ráre, kó sì má dà wọn láàmú. Bí haqqil hayyi al-qayyumi alladhi la ta'khudhuhu sinatun wala nawm wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Na'am, àwa tara bá ní a kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ ẹ̀yà nínú ẹ̀sìn, lẹ́yìn tẹ́ ẹ fẹ́ràn tá ń pè ní Ìsìláàmù lójúlówó, tẹ́ ẹ sì fẹ́ràn tí ń jẹ́ òdodo tí ń bẹ nínú Ìsìláàmù, pé assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu. Awalan, lákọ̀ọ́kọ́, àkọ́kọ́ kí a sì rọ̀ wá pé ètò yìí ó yẹ kó wáyé lálẹ́ àná, àmọ́ ní ìtorí àwọn nǹkan kan tọ́lọ́run ò tí ì kádàrá kó pé, Ọlọ́run ò tí ì kádàrá kó pé láàyè yìí, bí àbùkátà jẹnẹrétọ̀, tàbá sì rẹ́rù Ọlọ́run tó náà lè fi ìta ń pè ní AC ṣe sàárà fún wa. Alhamdulillah, a kì káàbọ̀, Ọlọ́run sì bá wa kírú àwọn èèyàn bẹ́ẹ̀. Gbogbo àwọn tí wọ́n sì ń bá wa dá síṣẹ́ Ọlọ́run náà níbi káwò wá kákọ́, àwọn tí wọ́n sì máa ń lé wa léré níbi ká bú ni, torí ká bú yàn yìí máa ń lé èèyàn léré, á sì máa jẹ́ kí iṣẹ́ Ọlọ́run ọba túbọ̀ rinlẹ̀ lára èèyàn dáadáa fẹ́ni tó bá já sí pé ó fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run.
Tí èsì pé ó kàn retí káwọn èèyàn máa kí òun, tó bá sì ti ń kí ọ náà, máa retí kí wọ́n bú ọ, torí Ọlọ́run ò dá ẹnìkan tí ò níbi kan tó kù sí. Kọ́lọ́run kó ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó jẹ́ àmọ́ mọ̀nira. Naam, a rí i pé àkọlé ọ̀rọ̀ wa tí a mú wá yìí náà ni àlàyé lórí dìbéètì tó wáyé láàrin àwọn àfáà àti àwọn oníṣẹ̀ṣe. Awalan, a rí wípé àléébù tó jẹ́ tọ̀dọ̀ àwa mùsùlùmí ń bẹ ń bẹ, tó sì já sí pé ní lójú àgbà tí a bá tún àwọn àléébù wọ̀nyí ṣe, ká máa lọ fún dìbéètì nígbà ẹgbẹ̀rún, àwọn àyè kan ń bẹ wọ́n máa fojú àwa mùsùlùmí gbolẹ̀ ni, nítorí pé níta fẹ́ lọ dìbéètì lé lórí yẹn ó jìnnà sí òdodo, táfi wá lọ sọ yí pé a fẹ́ lọ dáàbò bo nǹkan yẹn látara wípé ìrònú àwọn àáfàá kan la jókòó lé. Ìyẹn ò ń jẹ́ kókó àkọ́kọ́, yóò sì máa jẹ́ dààmú fún wa. Nínú kókó ẹlẹ́ẹ̀kejì náà ni wípé ká máa lérò wípé àwọn tí wọ́n lọ lánàá nì kànú màṣùmíìn, pé wọ́n lè ṣàṣìṣe. Ẹ rí i pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà máa dáṣà kan, wọ́n á láwọn aláṣìṣe, tó sì já sí pé lọ́dọ̀ tèmi, nínú ọ̀rọ̀ ònú tèmi, kò lẹ́tọ̀ọ́ ká máa pè wọ́n láláṣìṣe, bó tiẹ̀ já sí pá láṣìṣe ni wọ́n. Oníṣẹ̀ṣe ni wọ́n máa pera wọn ni wọ́n sì ń jẹ́. Èyí tó sì dáa jù tó mú ìsọ́ọ̀fù nínú dání tá a fi lè kí wọn káàbọ̀ náà ní ká pè wọ́n ní oníṣẹ̀ṣe. Tá a bá sọ pé aláṣìṣe ni wọ́n, aláṣìṣe làwa náà, torí àṣìṣe tó wà lọ́dọ̀ tiwa tá a tún ṣe náà ní ń jẹ́ kán máa fìdí wa rẹ̀ mi tọrọ dìbẹ́tì bá délẹ̀ láwọn àyè ibì kan tó yẹ pé lọ́dọ̀ ẹni tí làákàyè rẹ̀ bá jiná yóò máa wò ó pé kí làwọn àfa wa ń dìfẹ́ǹdì yìí, kí làwọn àfa ń sọ yìí, yóò máa ta bẹ́ẹ̀ nínú làákàyè ẹlòmíì. Ó sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, torí pọ́rọ̀ àná Muhammad, àwọn tá à ń pè láláṣìṣe àtàwa náà aláṣìṣe jọ ni wá láwọn àyè kan. Àwọn níbi tí wọ́n ti máa ń ṣàṣìṣe, àwa náà sì níbi táwọn àṣìṣe tiwa náà wà. Àná Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, wọ́n jẹ́ òye wa nínú ọ̀rọ̀ kan tí wọ́n gbà pa Nábì lówí tó ṣe lálàáfíà, kama fi sahih al-Bukhari, wọ́n jọ yẹ pé kullu bani Adam khata'un, gbogbo ẹni tá ń pè níran ẹ̀dẹ́ ènìyàn láyé aláṣìṣe ni wọ́n. Ìyẹn mi àpé pípé wọn láláṣìṣe nì níbi tí wọ́n ti ṣàṣìṣe, àwa náà níbi táwa náà ti máa ń ṣàṣìṣe, àwa náà láwọn àṣìṣe tiwa. Ẹ rí i pé nínú àwọn àṣìṣe wa nísìn ìwà àmújáde káwa náà kájọ gbé làákà ilé káwo pé ṣé léyìí ṣàṣìṣe lọ́dọ̀ tiwa náà lóòótọ́. Ó ní wa khairu khata'ina, èyí tó wá lóore jù láyé nínú àwọn tí wọ́n já láṣìṣe nì náà ní kíni o, at-tawwabun, náà làwọn tí wọ́n bá já sí pé ní àwọn máa ń ronú pìwàdà tí wọ́n bá àṣàṣìṣe ní àyè yìí o. Àfi ká ṣe ẹ̀dá kan má bínú. Mo ṣe mistake kan tẹ́lẹ̀ níbi ọ̀rọ̀ audio ni, ẹ dákun ẹ bá mi confirm ẹ̀.
Bóyá audio yẹn ti. Ẹ dákun, ẹ dákun, mò ń fẹ́ ẹnìkan. Masha Allah, ẹ dákun, ní ìsìn ń kọ́ ní ìsìn, ẹ dákun, ẹ bá mi wo audio yẹn bóyá ó ti wà ókè. Tó bá ti wá wà ókè báyìí ní ìsìn, ẹ dákun, ẹ jẹ́ kí n mọ̀. Naam. Masha Allah, alhamdulillah, wọ́n ní fọ́ìsì yẹn tí ó ti wà báyìí. Jazakumullahu kulla khairin, Ọlọ́wọ́ bá mi ṣe dáadáa fún kó wá. Naam, ẹ̀rí pé bí tí mo ti ń bá ọ̀rọ̀ bọ̀ ní wípé ahlan bikum jami'a, mo kí gbogbo wa lápapọ̀ pé Ọlọ́run bá wa kí bí akila ilaha illallah. Ẹ̀rí pé nínú àwọn àṣìṣe tá à ń ṣe tó jẹ́ tọ̀dọ̀ wa mùsùlùmí, tó já sí pé ní tá a bá ní a fẹ́ lọ́ọ́ ṣe dìbéètì pẹ̀lú àwọn tí wọ́n fẹ́ bá Ìsìláàmù lórúkọ jẹ́, àjọ wọn ò fi wá máa yí rẹ̀ bí ìgbà tí wọ́n bá rí ẹlẹ́dẹ̀ mẹ́rẹ̀ ni ẹ sì máa ń tó fà á. Àwọn kan nu tó fà á náà ni wípé ká máa lérò wípé in táwọn sálàfù sálẹ̀, àwọn ulamahu alqadimin, àwọn àfáà tí wọ́n ti kọjá lọ, ká lọ máa gbà wípé kullu ma fasaru min al-Qur'an, gbogbo tí wọ́n tún náà al-Qur'an nìyẹn, ká wá gbà gbogbo ẹ̀ náà ló lálàáfíà. Rárá rárá, gbogbo ẹ̀ kọ́ ló lálàáfíà. Àwọn náà láwọn ibì kan tí wọ́n ti ṣàwọn àṣìṣe níbi ìtumọ̀ tó sì ń kó dààmú bẹ́sìn wa àtàwa náà títí dọ̀la. Bí ẹ bá ń Ṣọlá wípé Ọlọ́run ti ṣàánú Islam tó sì gbé Islam kalẹ̀ lọ́dọ̀ ara ẹ̀ tó sì pé tó parí ẹ̀, alákọ̀ọ́kọ́ nù. Ṣẹwárẹ́ lẹ́ẹ̀kejì náà ni pé àwọn àrònú kan ń bẹ tí ó dáa tá ń gbà wọlé lọ́dọ̀ àwọn àfáà wa tí wọ́n ti kọjá lọ, tá a sì ń ṣe tẹ̀sí ihu àwọn àrònú yẹn tó sì já sí pé rònú tí ò dáa ni. A lọ ọbẹ̀ lónìí. Àmọ́ kí n tó lọ sí náhíyà yẹn, arákùnrin kan tí ò lẹ́kọ̀ọ́ lára àwọn ọmọ tí ó já sí pé ilé kéwú ibi tí wọ́n ti mọ ọ̀tẹ́ dì jù láyé ni wọ́n ti kéwú. Lọ́dọ̀ tèmi àwọn kan máa ń pè ní Nakibul Agunami, àwọn kan máa ń pè bẹ́ẹ̀. Lọ́dọ̀ tèmi Nakibul Ashkiya lèmi máa sí. Ó wá ẹ̀ṣẹ̀ wá tún bẹ̀rẹ̀ sí ní lọ́ọ́ máa gé àwọn fídíò tí Mùdírù ti ṣe lọ́jọ́ tó ti pẹ́ láti máa wá àṣìṣe ń bi tí ò sí. Bóyá ń gbà tóun náà gbọ́ pé bàbá kan máa ń fún àwọn èèyàn lówó láwọn tí wọ́n bá ń sọ̀rọ̀ Mùdírù lọ́nà tí ò dáa, lòun náà wá pé tọ́ àwa náà bùkátà owó, bóyá tá a bá ń sọ wọn ò rí àwa náà. Kí ló wá lọ mú? Ó lọ mú bìkan tí Mùdírù Markaz ti ń sọ̀rọ̀ wípé wàhálà tẹ́ fẹ́ dálẹ̀ ní Ìsìláàmù yìí, a ní fi yín lọ́rùn ún lẹ̀. Bàbá wa ń sọ wípé sàáfírígùlẹ́kùn, ó wá ń ṣe báyìí kẹ́ ẹ lè mọ̀ pé kò ní làákàyè. Àwọn ọmọ tó já sí pé àwọn bàbá wọn máa ń fògógóró lóṣẹ́ lánàá, ẹ wá wò wà tí ń bẹ lára wọn náà, torí pé àtọ̀ kámú tí ń kámú gógóró káláàfin ṣàdúrà à ń pò mọ́ nǹkan náà kò kúrò lára wọn. Tẹ́ ẹ bá ti gbọ́rọ̀ àdúgbò tí wọ́n ti bí wọn. Ó wá ń fi bàbá yẹn ṣeré ṣe báyìí, inna lillahi wa inna ilayhi raji'un. Wọ́n sì láwọn ilé wọ̀nyí lọ lẹ̀ Lárúbáwá, wọ́n lọ kẹ́kọ̀ọ́. Ẹ dákun, ẹ̀kọ́ wo ni wọ́n lọ kọ́? Káwá kọ́kọ́ wo kẹ́límẹ̀ alfẹ́rọ́ọ̀gù tí ń wí tó ní bàbá yẹn ṣàṣìṣe. Bàbá ní ó ṣàṣìṣe, ìwọ ni kéwù rẹ ò tó tó ráwọn tí wọ́n kọ́ ẹ náà wọn láníyàn tó dáa bíi kan jí owó bàbá wọn kí wọ́n sì fọ́ọ̀jì signature bàbá wọn kan lọ́ọ́ fi jí owó ń bì kan kó sì má fẹ́ràn tó dáa náà làwọn tí wọ́n kọ́ yín. Sanafurugu lakum ayu athaqalani, Ọlọ́run lónú al-Qur'an. Afáwa al-Imam al-Qurtubi wọ́n wá sọ̀rọ̀, wọ́n ní yuqalu faragtu mina shighal aw mina shugul afraga firagan wa furugan. Mo kàn fẹ́ yà ń bẹ̀ ni, kìí ṣe bẹ̀ ni mo fẹ́ lọ. So watafarragtu likadha wastafragtu majhudi fi kadha. Al-Imam al-Qurtubi àwọn wá ń jẹ́ kó máa yẹ wáyé pé Faragtu mina shugul aw mina shigal wa tafarragtu likadha wastafragtu majhudi. Ìyẹn túmọ̀ sí pé mo lò gbìyànjú mi lórí nǹkan, ay bazaltuhu. Ìyẹn túmọ̀ sí pé ibi tí bàbá Lágége lò ó sí yẹn, wọ́n máa ń lò ó bẹ́ẹ̀, wọ́n sì tún máa ń lò ó síbòmíì. Tóun lérò tí ń fi lérò yìí pé bàbá yẹn kò máa ti ń wí. Bàbá ní ọ̀nà wọn jìn púpọ̀. Afáwa Az-Zajjaj, àwọn ni wọ́n wá jẹ́ kámẹ̀túmọ̀ rẹ̀, tó sì jẹ́ kanú àwọn àfẹ́ elédè. Wọ́n ní al-firagu fi lughati ala darbayn. Ìntàn pè ní kalimatul firag nínú èdè, ọ̀run méjì ni. Ìyẹn túmọ̀ sí pé n tó pa ẹ̀ka méjì ní ọ̀nà méjì ní máa ta fà á sí. Ahaduhuma al-firagu min ash-shughul, ọ̀kan nínú rẹ̀ náà ni kéèyàn máa ṣe wàhálà kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó wá ṣetán kó ń bi wàhálà ni, kò ráàyè tẹ́lẹ̀, ó wá ráàyè kó ń bi wàhálà tí ń ṣe ni. Wal akhar, ìtumọ̀ ẹlẹ́ẹ̀kejì náà ni al-qasdu li-shay wal aqbalu alayhi. Òun náà ni kéèyàn ní nǹkan kan lẹ́mi tó fẹ́ ṣe, kó sì dájú kọ nǹkan ní kó máa ṣe. Ọ̀nà tí fìrọ́ọ̀gù pín sínú ni. Fìrọ́ọ̀gù kan máa túmọ̀ sí pé mo ti wá rójú ráàyè kú òun bí wàhálà tí mò ń ṣe nísìn. Ìkan sì ń bẹ kéèyàn ní tájẹ́tì pé mo fẹ́ fókọ̀sì lórí nǹkan. Eléyìí tàdídù ni wọ́n máa ń lò fún bí kan fi nǹkan dẹ́rù bàyàn, wa wa'id, kéèyàn lérí síyàn. So bí ìgbà téèyàn bá sọ pé qad farragtu mimma kuntu fi, ayé qad zala shughuli, yẹn pé tí mò ń ṣe nèmi ò ráàyè ẹ̀ mọ́. Tàbí àti kó sọ pé sa'afrugu li Fulani, màá rí wípé mo rújú ráàyè ti lágbájá, sa'aj'alu qasdi, màá sọ di tágẹ́ẹ̀tì mi tí mi ò ní fi lọ́rùn lẹ̀. Èyí ò ní Mudirul Markaz ń lò tọ́mọ ẹran nì tó ń sọ wípé wọn àmọ́ Lárúbáwá tí wọ́n ń sọ, fal iyadhu billah. Àwọn ilé ó sì máa wọ́n máa ṣe wàhálà, wọ́n máa ṣépè. Mo kàn ní kí n yà ń bẹ̀ nìní, èyí wòye ṣe èyí tí mo torí ẹ̀ wá gangan, ká wá lọ bí a ti wá. Èyí tí wọ́n ń dá wàhálà lẹ̀ sọ́run àwa mùsùlùmí, jẹ́ pé kéèyàn máa bá àwọn oníṣẹ̀ṣe lọ ṣe dìbéètì wọn. Àkọ́kọ́ nínú àṣìṣe àkọ́kọ́ tá a tiẹ̀ kọ́kọ́ ṣe ń bẹ̀ náà ni kó wá já sí pé péèjì ẹni tó jẹ́ ọ̀tá Ọlọ́run, ọ̀tá àná Muhammad, tó já sí pé ìrònú rẹ̀ pẹ̀lú àwọn tá a fẹ́ lọ́ọ́ bá pẹ̀ka ọ̀rọ̀ yẹn, ìrònú kan náà ní ń bẹ lọ́dọ̀ wọn. Òun fúnra rẹ̀ kìí ṣe lẹ́sìn, la masihiyan wala musliman, kìí ṣe Kìrìsìtẹ́nì, kìí ṣe mùsùlùmí, a sì máa fi ṣe fáàrí pé aláìlála lòun. Èyí ń kọ́kọ́ jẹ́ àbùkù fáwa mùsùlùmí ládùúrú àwọn ọ̀rọ̀ tí ò dáa láwọn wíkúwí tírú ẹni bẹ́ẹ̀ máa wí sọ́lọ́hun, sànẹ́bì, sí Islam àti sáwọn àfáà. Èyí ń kọ́kọ́ já ṣiṣẹ́ alákọ̀ọ́kọ́. Àṣìṣe ẹlẹ́ẹ̀kejì náà ni àwọn ibi táwọn ẹni àná ti ṣàṣìṣe níbi ìtumọ̀ Qur'an, káwa náà tó wá mọ́ bàbá rẹ̀ ká má tún un ṣe látara pé mọ́nájì kan ń bẹ. Mọ́nájì yẹn la fẹ́ gbé lórí ntọ́lọ́wọ́n bá mi ń wí àtàlùkùrán. Kí ló sì fa àyàtọ̀ a lè fi yanjú ẹ̀ náà ni ẹ jẹ́ a lọ sínú Al-Qur'an láì má jẹ́ ó pẹ́. Tá a bá lọ sínú Suratul Maida, yóò tú wálẹ̀ kó bí àdánwò tí ń bá wa jà, torí pé a trust àwọn tí wọ́n lọ lánàá, a gbàgbé wípé àwọn tí wọ́n kọ́kọ́ jẹ́ àwọn àwáhìl nínú àwọn tí wọ́n kọ́ tú Al-Qur'ani fún wa, bíi kárí Yahudi, bíi kárí Nasara, torí pé ńgbà tí wọ́n gbà Síláàmù tán, àwọn ti dúró gẹ́gẹ́ bí olùmọ̀, wọ́n tètèrà lọ́dọ̀ àwọn àfáà tí wọ́n bá nú Ìsìláàmù nínú àwọn sàhábà. Àwọn kan ń kọ́ àwọn ẹ̀yẹn ní mímọ̀ tí ń bẹ lọ́dọ̀ àwọn ni.
Gbogbo nǹkan yẹn náà ni wọ́n fi ń tú Kùránì fún wa, ló ń ṣàkóbá nú Ìsìláàmù fún àwọn mùsùlùmí lónìí, tí ó sì máa rí bẹ́ẹ̀ lọ lódiwọ̀n tá a bá nígbàgbọ́ pé mẹ́nájú àwọn sálàfù sọ́ọ̀lì nìkan la lè máa fi tú alukur'an. A máa ní ìṣòro yẹn tá yóò fi parẹ́, a sì máa fúnra wa kan Ìsìláàmù lábùkù, torí pé báàbùl ìṣtìhádì maftu, ilẹ̀kùn ká ṣe gbìyànjú lórí ọ̀rọ̀ ẹ̀sìn ìtọ́lọ̀ ń ṣe kalẹ̀ ni. Ká sì kí àwọn ọmọ ẹ̀yà tí wọ́n fi àyè lẹ̀, wọ́n fàsìkò lẹ̀, wọ́n fi iṣẹ́ lẹ̀ láti rójú ráàyè tí èso ọ̀rọ̀ wákàtí kan, wákàtí 2, wákàtí 3, 5, ká kí wọn, ká sì ṣàdúrà fún wọn, kọ́lọ́n bá wa ṣàlékún dáadáa fún wọn, kó sì má jò rẹ̀ wọn, kó sì má jò sú wọn. Ọlọ́run nìkan lọ́ba tó lè san wọ́n lẹ́san, torí àwọn náà ò sáré kẹ́nìkan wá kí àwọn. Nínú tí mo sì fẹ́ pa àwọn náà ṣàkíyèsí ni pé kán yé máa sọ wípé àwọn mùsùlùmí kan ọlọ́bẹ̀ yọ̀, torí wípé Ọlọ́run nìkan ló ní wá. Torí pé bó o bá pẹ nìkan lọ́lọ́bẹ̀ yọ̀, ṣèbí wọn náà lọ́bẹ̀ yọ̀ láàyè bòmíì tọ́bẹ̀ tiẹ̀ ò ti yọ̀. A ní ìdí kábúyàn látara wípé kò jókòó ń bí a jókòó sí, àfi ká máa ṣàdúrà fún, tí wàá máa dàbí pé àbí àwọn mùsùlùmí kan wọn sí pẹ̀lú àwọn, àbáwọn kan ń bẹ pẹ̀lú àwọn. Tá a bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀ Islam, tá a fẹ́ kó nítumọ̀, kówó kọ́kọ́ gbé àwọn mẹ́níhájù tí ń bẹ lọ́kàn rẹ̀ tó jẹ́ tàwọn àfáà kan tí èṣe tàwọn àfáà míì, yóò kọ́kọ́ gbé kalẹ̀. Á padà sórí kí lọ́lọ́run àtànẹ́bí ń wí, àti pé kí lànẹ́bí wí tó ṣe dédé tọlọ́run, kí lànẹ́bí wí tí ò ṣe dédé rẹ̀. Èyí tí ò ṣe dédé rẹ̀ yẹn tá a máa fi mọ̀ pé lẹ́nìí wọ́n rọ́ sànẹ́bí lẹ́nu ni kì í sọ̀rọ̀ rẹ̀. Àyà táwa jọ gbé yẹ̀wò, tá a bá lọ sínú Suratul Maida nínú àyà 41, ìṣòro táwa mùsùlùmí ní látàná wá tọ́lọ́run ti pè wá sákèésí rẹ̀. Àmọ́ nítorí pé al-Imam al-Ghazali rahimahullah wọ́n ti sọ̀rọ̀ kan fún wa tá a kákún, wọn ni ajara al-muslimuna al-Qur'an, àwọn mùsùlùmí yan al-Qur'ani lódì ila al-ahadithi, wọ́n wá lọ bọ́ sí di hadith. Ó ní thumma ajaru al-ahaditha, lẹ́yìn náà wọ́n tún wá yan àwọn ahadithu náà lódì ila aqwalil ahimma, wọ́n bọ́ sọ́dọ̀ àwọn àfa àpétọ́ Imam Maliki, Imam Shafi'i, in táwọn èèyàn bá sọ ní ọmọ ọjọ́ rẹ̀ sí, orí bá ní kò rí bá ní in táwọn àrọ́nù. Já wa lọ sínú Qur'an. Ó ní yá ayyuha ar-rasul la yahzunka alladhina yusara'una fil kufr min alladhina qalu amanna bi afwahihim wa lam tu'min qulubuhum wa min alladhina hadu sammahuna lil kadhibi sammahuna liqawmin akharin lam ya'tuka yuharrifuna al-kalima min ba'di mawadi'ihi. Àyà yìí ní ìṣòro tó lè tán ọ̀rọ̀ àwa mùsùlùmí. Naam. Ẹ dákun ká má bínú, iná lọ ni. Àyà yìí ló lè tán ìṣòro wa. Kí wàá Ọlọ́run sọnù àyà yìí, ó jẹ́ ká mọ báwọn tàná ti rí láwọn tó jẹ́ pé nínú wọn fẹ́ gba ọ̀rọ̀ wá fún wa, a sì fẹ́ gbọ̀rọ̀ lẹ́nu wọn. Ó ní yá àyùwà Rasul, ó ní mo pèrè òjíṣẹ́ Ọlọ́run, la yahsunka alladhina yusara'una fil kufur, mọ́jọ́ ó jẹ́ bànújẹ́ fún ọ ọ̀rọ̀ àwọn tí wọ́n já sí pé ní yusara'una fil kufur, wọ́n ń sáré padà síbi ìkọtọ́lọ́hún. Ó ní mina alladhina qalu amanna bi afwahihim, nínú àwọn tí wọ́n yá pé ní wọ́n wà bá wà nẹ́bí, wọ́n máa sọ fún wọn pé amanna, àwa náà gbọ́ lọ́n gbọ́. Àmọ́ gbígbàgbọ́ tí wọ́n wí ní bí afwahihim, ẹnu lásán ni wọ́n máa fi wí, walam tu'min qulubuhum, ọkàn wọn ò nígbàgbọ́ kankan. Àwọn ìpín kan nù ni nínú àwọn ọmọlẹ́yìn ànẹ́bì tí wọ́n wá bá a pé amanna, àwa nígbàgbọ́ nínú Ọlọ́run, bí afwahihim, tó sì jáde pé ìgbàgbọ́ wọn ni ó kọjá orí ahọ́n, Ọlọ́ni walam tu'minu qulubuhum, kò sí nǹkan kan nínú gbàgbọ́ nínú ọkàn wọn. Ní tí wọ́n ń wí ni àwọn ni wọ́n máa fi wí, àmọ́ ọkàn wọn kò wí bẹ́ẹ̀. Ọlọ́run láwọn àpín kan nù, má jẹ́ kọ́rọ̀ wọn jẹ́ bànújẹ́ fún wa nábì. Ó ní wa mina alladhina hadu, àti nínú àwọn tí wọ́n já sí pé Yahudi ni wọ́n. Ẹ máa gbọ́ o, sama'una lil kadhibi, tó já sí pé irọ́ làwọn fẹ́ gbọ́ nípa àwọn ànábì. Ẹni tí ó bá parọ́ ń ta ànábì ò sọ làwọn fẹ́ tẹ́tí sí pé ẹ̀túgbọ́n tó wí. Sama'una liqawmin akharina lam ya'tuka, wọ́n á sì máa tẹ́tí sáwọn míì tí wọ́n tiẹ̀ déwájú wa ànábì, wọ́n ó dẹ̀ máa sọ pé wa ànábì sọ báyìí. Àwọn tí wọ́n ọ̀dọ́dọ̀ rẹ̀ ni yuharrifuna al-kalima min ba'di mawadi'ihi, lẹ́yìn tọ́rọ̀ ti jókòó tán, àwọn ó ṣe ń jí ọ̀rọ̀ yẹn kúrò láàyè ẹ̀, wọ́n gbé nǹkan míì sí. Tá a bá lè gbọ́ àyà yìí, ọ̀rọ̀ pé ànábì yìí fẹ́ Aisha radiyallahu ta'ala anha lọ́mọ ọdún 6, tá a bá gbọ́ àyà yìí, a kọ́kọ́ mọ̀ pé kò sọ̀rọ̀ mẹ́, ìwíkúwí ni, ìbanilókọjẹ́ ló jẹ́ fànẹ́bì. A kọ́kọ́ káwa mùsùlùmí tún máa wí lẹ́nu pé a kódà alukur'an ó sọ nípa child marriage. Àtẹ̀yìn ò bá kúkú ya wèrè yóò sì máa sọrú ẹ̀ pé ńgbà tí bàbá rẹ̀ bá ti fọwọ́ sí. Mo tiẹ̀ rí kan, bóyá ó sì kìíní o, bóyá ó bùkátà àgbo tí wọ́n fún lágbo ẹ, ó láwọn nǹkan náà tí wọ́n tún jẹ́ mùsùlùmí, wọ́n wá parapọ̀ pẹ̀lú àwọn ẹlẹ́bọ. Ó ní ó tiẹ̀ wá dárúkọ níbi irú Jamiu Adégúnwà ni ó darapọ̀ mọ́ wọn ní tó ń sọ wípé ànábì ò fẹ́ Aisha lọ́mọ ọdún 6. Ẹ wọ̀rọ̀ wèrè. Ọ̀rọ̀ yẹn sì dùn létí ẹ̀, ó sì dùn láàkáyè ẹ̀, ó sì péré ẹ̀ lólóye. Tẹ́ ẹ bá ti wo àyà yìí dáadáa, á kọ́kọ́ lọ́ọ́ jọ àyà yìí wò pé Ọlọ́run ní la yahsunka alladhina, la yahsunka alladhina yusara'una fil kufur, àwọn tí wọ́n máa ń sáré lọ bí ìkọtọlọ́hun. Ara àkọtọlọ́hun yẹn náà ni pé kán tẹ òtítọ́ mọ́lẹ̀. Ó ní mina alladhina qalu amanna, lára àwọn tí wọ́n já sí pé wọ́n máa sọ wípé amanna, àwa náà nígbàgbọ́ nú Ọlọ́run, bí afwahihim, orí ahọ́n nìkan ló mọ̀, walam tu'min qulubuhum, Ọlọ́run ní ìgbàgbọ́ kan ò sínú ọkàn wọn. Ìpín kan nìyẹn táwọn ń jẹ́ nínú mùsùlùmí tí yẹ pé ọ̀tọ̀ ní ta nẹ́bí ó wí, ọ̀tọ̀ ní tí wọ́n lọ sọ ń pa ànẹ́bí ń ta. Gbogbo tí ó bá nẹ́bí ló kọjá ni wọ́n lọ sọ. Ó tún wá ní wa mina alladhina hadu, àtàwọn tí wọ́n jẹ́ Yẹhudi tó yẹ pé ní sama'una lil kadhibi, irọ́ yẹn gan làwọn fẹ́ gbọ́. Gbogbo tó bá jẹ́rọ́ láyé làwọn máa fẹ́ gbọ́ pé eléyìí irọ́ ni, wọ́n sì mọ̀ pé irọ́ ni, wọ́n á pamọ́ nẹ́bí. Sama'una li qawmin akharina lam ya'tuka, wọ́n á sì máa tẹ́tí sáwọn tí ò tiẹ̀ débi tí wà nẹ́bi ti ń sọ̀rọ̀ nínú ọmọlẹ́yìn rẹ̀. Yuharrifuna al-kalima an mawadi'ihi, wọ́n wá yí ọ̀rọ̀ padà kúrò ní bọ́rọ̀ tí wà, wọ́n ó sọ di bá mi, wọ́n gbé kúrò láàyè ẹ̀. Áyà yìí ló jẹ́ àmọ̀ wípé ó pọ̀ nínú ọ̀rọ̀ táwọn míì náà àwọn sàhábà ògan ò déwájú ànẹ́bì, láwọn tí wọ́n já sí pé qalu amanna bí afwahihim wa lam tu'minu qulubuhum, ọkàn wọn fi gbà, ahọ́n ni wọ́n fi gbà, tí wọ́n máa sọ ń tà nẹ́bí ò sọ pé ẹ̀túbọ̀n tó tún wí ń báyìí ló tún ṣẹlẹ̀ sí, kadhiban waftira, wọ́n máa sọ fáwọn tí wọ́n jọ ta ànẹ́bì. Torí àwọn ọ̀tá ànẹ́bì, gbogbo tí ń bá ń jò òótọ́ nípa ànẹ́bì wọn fẹ́ gbọ́, èyí tí ń bá ń jẹ́ irọ́ nípa rẹ̀ làwọn fẹ́ kọ kalẹ̀, torí àwọn mọ̀ nǹkan ọkọ púpọ̀ ju ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́njọ́ náà. Ibi àti kọ́kọ́ kàgbákò nìyẹn. Áyà yìí ló kó bá wa. Áyà ẹyọ kan tí mo wá fẹ́ mú wá lónìí pé kájọ wò ó, tá a mọ̀ mọ̀ yìí pé fíkírà àwọn sálàfù sálẹ̀ lórí áyà yìí kò lọ, kò sí lálàáfíà, kò sì correct pẹ̀lú ẹ̀. Kí wọn náà jájọ gbé sí làákàyè. Ẹlòmíì wọn sọ pé àwọn ènìyàn ni wọ́n súnmọ́ nẹ́bì jù. Lóòótọ́ wọ́n súnmọ́ nẹ́bì, kò sí àríyànjiyàn ńbẹ̀. Ṣáà nẹ́bì yìí tú áyà fún wọn? Torí pé tafsirul Qur'ani bil Qur'ani ló pọ̀ jù nínú tafsiru tá nẹ́bì tú.
Gbogbo Ibnu Abbas sọ kínní kan, ọ̀pọ̀ rẹ̀ ń gbà míì wọ́n mú túmọ̀ yẹn wá, wọ́n forúkọ Ibnu Abbas sí. Èmi Ibnu Abbas ò mọ̀ ń pa rẹ̀. Tẹ́wàá máa rí i pé n tí wọ́n ní Ibnu Abbas ló tú yìí, tí wọ́n sì lánàbí ṣàdúrà fún kọ́rọ̀ Ọlọ́run ọba yé ẹ̀, tún wá rí i pé ìtumọ̀ yẹn gan papọ̀ mọ́ ní tálùkùránì ń sọ. Ẹ jẹ́ àjọ wa lọ wo àyà tí wọ́n tú yìí, tí wọ́n ń lò wípé child marriage ń bẹ nínú Islam. Àkọ́kọ́ rí i pé àkọ́kọ́ gbàgbọ́ yé àyà yẹn. Ẹlòmíràn máa lérò pé sọ tí gbogbo ayé ò bá wá gbọ́, ṣé wọ́n ló wá gbọ́? Tí yóò bá wá yí ọ débẹ̀, ó máa ó ti gbàgbé pọ́lọ̀ ní yútàlẹ̀ hikima mẹ́yàṣá. Ọlọ́run máa ń fàgbọ́yé sọ́dọ̀ ẹni òun. Ànábì Dáúdù àgbà nínú ànábì Ọlọ́run, àmọ́ níjọ́ tọ́rọ̀ délẹ̀ níjọ́ kan, Sùlẹ̀ìmánù lọ́lọ́run fi yé tọ́lọ́run sì ní fáfá amná Sùlẹ̀ìmánà wà kullan atayna hukman wa ilma. Ọlọ́run lè fàgbọ́yé yí ẹni tá a lérò, ó sì lè má fi yé lómi, yóò sì máa wà nípò àgbà. Ẹ kọ́kọ́ rí i pé àwọn kọ́ ṣàṣìṣe níbi àyà yẹn. Kí sì ní àyà náà? Àyà yẹn ní àyà tí ń bẹ nínú Súrátù Tọ́lák, àyà ẹlẹ́ẹ̀kẹrin. Táwa náà bá fẹ́ ṣe dáadáa, tó bá já sí pé a bá lè gbé Al-Qur'an kájọ wò ó, ká kọ́kọ́ mọ ibi tí àṣìṣe ti ń bọ̀ wá. Nínú àṣìṣe tá a ní ni wípé àwọn àáfàá wa, wọn kì í wo kí ló bẹ̀rẹ̀ lókè Al-Qur'an. Ìtumọ̀ nìkan, àáfàá alágbájá ti tú, tàmẹ̀dù ló tú, tafsiru àáfàá alágbájá ni. Ìyẹn ní máa ń sábà rọ̀ wá lọ́rùn. Tá a bá wo àyà yìí, ṣáàrí bó ti wáyé nísìn, a rí pé nínú Súrátù Tọ́láàkì ló wà. Ok, Súrátù Tọ́láàkì ni mo ní bùkátà sí tí mo ń wá. Mo fẹ́ kájọ wo àyà ni, kájọ wá wò pé ṣé ń tà ń tù ṣé ó tiẹ̀ ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tọ́lọ́wọ́n ọba mi ń sọ. Àmádánwò ta ni ni pé tá a bá ti mú nǹkan kan dání, tá a láwọn àáfàá ló sọ bẹ́ẹ̀, àyè fẹ́ ṣàgbéyẹ̀wò lórí ẹ̀ mọ́, káwọ́ pé ṣé ní tí wọ́n wí yìí ṣó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀. Nǹkan yẹn nìkan, irú àwọn àdánwò tá a ní tọ́pọ̀lọpọ̀ ní lára Mudirul Markaz nù, kọ́lọ̀njá túnbọ̀ rí wọn pẹ́, látara wípé wọ́n máa ṣàgbéyẹ̀wò lórí àwọn àyàtì àtàwọn ọ̀rọ̀ míì tó ti wà nínú àkọọ́lẹ̀ fún wa. Nam, a'udhu billahi minash shaitani rajim. Ó rí pé nínú súrátù Talaq, nígbà Ọlọ́run ọba mi ń sọ̀rọ̀ ńbẹ̀, ó ní idha tallaqtumun nisa, nígbà tẹ́ ẹ bá fẹ́ kọ obìnrin, fatallaquhunna li'iddatihinna, ẹ kọ̀ wọ́n pẹ̀lú ṣíṣòǹkà, ìṣe nǹkan oṣù lẹ́ẹ̀fi kọ̀ wọ́n kalẹ̀. Áyà yìí ló yẹ kọ́kọ́ yé wa yí pé idha tallaqtumun nisaa, nisaa lọ́lọ́run ń sọ, obìnrin tó ti bàlágà, kò sọ́mọ kékeré ń bẹ̀. Káwọ́kọ́ jọ mú yẹn dání pé ńgbà ní idha tallaqtumun nisaa, tẹ́ ẹ bá fẹ́ kọ obìnrin lẹ̀, á sì rí i pé imra'atun òun náà ni singular fún an-nisa'u, nisa'u ń jẹ́ plural. Tá bá tẹ̀ wo jámù àtifúlátù, ọmọdé lóbìnrin, a rí wípé òun ò ní í ṣe pẹ̀lú ànìsà. Mo fẹ́ àyà yìí jẹ́ kí n lo ní tí mo fẹ́ lò ń bẹ̀ ni pé idha tallaqtumun nisaa, nígbà tẹ́ ẹ bá fẹ́ kọ obìnrin kalẹ̀, fatalliquhunna li'iddatihinna. Ṣe wáráyà tá a fẹ́ lò gangan, wa ahsul idda, kẹ́ẹ̀sì sọ̀nká ìdà yẹn. Kí ni wọ́n ń pè ní ìdà? Ìdà pọ̀, iddatu talaq wà, iddatul mutawaffa zawju à ń bẹ̀, ìdà pé ọkọ rẹ̀ ló kú, ìdà wípé eléyìí fẹ́ kọ́kọ́ kalẹ̀ ni. Wọ́n sì yàtọ̀ síra wọn ló ń kà tí.
Wọ́n fi kà á. Ṣé wàá rí lè tọ́lọ́wọ́n bá ń sọ láàyè yìí, ó yàtọ̀ sí ń táwọn àfáà máa tú jẹ́ àlọ́ ọbẹ̀ lásìkò. Ọlọ́run wá ń sọ̀rọ̀ ìdà yẹn lọ, ń sọ lọ, ń sọ lọ, ó wá fẹ́ sọ kí ni ìdà tí ń bẹ fẹ́ni tó lóyún. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹjọba wa yọ ibi tẹ́ máa fi mọ̀ yìí pé gbogbo ọ̀pọ̀ àwọn àfáà wa ni wọ́n ń ṣàyíṣe ń bẹ̀, kódà gbogbo tafsiru ló ṣàyíṣe ń bẹ̀. Ó ní wallahi ya'isna minal mahid, wallahi ya'isna minal mahid. Ó rí i pé àwọn tí nǹkan oṣù wọn ò lọ dédé mọ́, min nisaikum, nínú àwọn ìyàwó yín. Torí pé ya'isna ń gbà míì kò túmọ̀ sí wípé ẹni tí ò ṣe nǹkan oṣù mọ́, torí àwọn kan ń bẹ, nǹkan oṣù wọn ó lè ṣe lóṣù kan kó má ṣe lóṣù 3 sóṣù 4. Òun náà ti wà nínú àwọn ya'isna, torí pé nǹkan oṣù yẹn ò wá dáadáa mọ́. Òun náà ti ń wà nínú ais. Bóyá ẹlòmíín sìn láti age bíi 45, yóò ti máa fẹ́ máa ní, kí ni wọ́n ti máa ń po ọkọ̀ kí ní ìlú òyìnbó, yóò ti fẹ́ máa wọ menopause. Ọlọ́run wá ní wallahi ya'isna minal mahid min nisaikum, kìí ṣe pé nínú àwọn ọmọ obìnrin kéékèèké, àwọn tó yẹ pé ní nǹkan oṣù wọn ò lọ déédé nínú àwọn ọmọbìnrin nì, fa'iddatuhunna thalathatu ashhurin, ló fi sọ síbẹ̀ pé ini ritabutum, tẹ́ ẹ bá ń ṣe iyèméjì sásìkò tó wà yìí, ṣé ó ń ṣe nǹkan oṣù tàbí kò ṣe. Ẹni tí ò ṣe nǹkan oṣù mọ́, wọn èyí ṣe iyèméjì lórí pé ó ṣe àbí kò ṣe mọ́. Tó fi mọ̀ pé ya isna tọ́lọ́hun ń sọ yẹn kìí ṣàwọn tí ò ṣe nǹkan oṣù mọ́ ní ń wí, àwọn tó ń ṣe nǹkan oṣù àmọ́ nǹkan oṣù wọn èyí lọ dédé, kìí mọ́ straight, tá a fi lè mọ̀ bóyá ó ń ṣe lásìkò yẹn tàbí kò ṣe. Ọlọ́run wá ní in irtabtum, tá a bá wá ń ṣe iyèméjì lórí nǹkan oṣù rẹ̀, fa'iddatuhunna thalathatu ashhurin, òǹkà tí wọ́n lò fún ìdà tọ́láàkì yẹn yóò máa jẹ́ oṣù 3 gbáko. Bá a ti mọ̀ pé thalathatu quruhin lọ́lọ́run fẹ́ lò ń bẹ̀, kó ṣe nǹkan ẹ̀jẹ̀ 3. Àmọ́ iyèméjì wá ń bẹ lórí rẹ̀ pé ṣé lèyí sì ń ṣe nǹkan oṣù àbí ò ṣe mọ́, torí ńgbà míì yóò ṣe, ńgbà míì kò ní ṣe, nǹkan oṣù ẹ̀ ò déédéé mọ́. Èyí tó bá yẹ pé ní kìí ṣe nǹkan oṣù mọ́, kò ní ìdí ká ṣe iyèméjì lórí ẹ̀, kò ṣe mọ́ náà nìyẹn. Èèyàn ò lè máa ṣe iyèméjì lórí ọmọ 80 pé ṣé ó ń ṣe nǹkan oṣù àbí ò ṣe. Èèyàn ò lè máa ṣe iyèméjì lórí ọmọ 75 pé ṣé ń ṣe nǹkan oṣù àbí èṣe. In tó lè bí iyèméjì yẹn náà ni pé nǹkan oṣù ẹ̀yẹn ò dúró déédéé mọ́. Ọlọ́run ní fa'iddatuhunna thalathatu ashhurin, nǹkan òǹkà tí wọ́n lò ó máa jẹ́ oṣù 3, látara wípé bóyá à ń ṣe iyèméjì nígbà tá a bá lè rí ẹ̀jẹ̀, tá a mọ̀ pé bóyá ó ṣe nǹkan oṣù àrípò ṣe é, ìyẹn lọ bẹ́ẹ̀. Ìyí wò má rí yẹn jíyàn dání púpọ̀ lọ́dọ̀ àwọn àfa. Ibi àti wá ń tẹ́ lọ́dọ̀ àwọn tá à ń pè lẹ́lẹ́bọ̀ yìí náà ni wàláì lámúyàhídnà, àwọn tí wọn kì í ṣe nǹkan oṣù. Nígbà táwọn àfa bá fẹ́ tú, wọn á láwọn tí ò tí ì bẹ̀rẹ̀ nǹkan oṣù rárá, ìtumọ̀ rẹ̀ kọ́nù. Ó rí i pé lámú náfúyù ni. Tó bá já sí pé àwọn ọmọ kéékèèké lọ́lọ́run ń sọ tí wọ́n tí ì bẹ̀rẹ̀ nǹkan oṣù, yóò lo wàláì lámàyàhídnà. Ìyẹn pé àwọn tí ó lè lò bẹ́ẹ̀, ó sì lè ní wàláì láyàhídnà. So ntọ́lọ̀ ló mi sí, ó ní wàláì lámàyàhídnà, àwọn tí wọ́n èé ṣe nǹkan oṣù rárá. Máa gbọ́ o, wà úlàtul ahmẹ́lì, àtàwọn tí wọ́n wà nínú oyún tí wọ́n sì lóyún. Ó ní ajaluhudna, ẹni tó yẹ pé ní kì í ṣe nǹkan oṣù rárá, wa ulatul ahmali, àtàwọn tí wọ́n lóyún, ajaluhunna, ó yé òǹkà táwọn ó lò kì í ṣoṣù 3. Ibi táwọn kọ́ ti gẹ́ẹ̀tì ẹ̀rọ nìyẹn. Ó ní àyàdá àna hamlahunna, wọ́n ó ṣe ìdá tiwọn títí tí wọ́n ó fi bí ọmọ. Léyìí tó túmọ̀ sí pé wàláhí lámúyàhídnà, Èyí tí kìí ṣe nǹkan oṣù yẹn àti ulatul ahmali yẹn, àwọn méjèèjì ni wọ́n jọ lóyún papọ̀ lásìkò kan náà. Ń wàá ṣàlàyé ẹ̀ kí wọn náà wá lọ jókòó pẹ̀lú gbogbo ọmọ tó bá ní, ó lè ní jù mí lọ, ó lè jẹ́ dèdè, ó lè mọ, kí wọn náà wá jókòó wá gbé nǹkan yìí wò. Ìpè nígbà tọ́lọ̀ ń sọ pé wàláhí ya'isna minal mahid, tó bá gbà pé àwọn tí wọ́n ṣe nǹkan oṣù mọ́ tàbáwọn nǹkan tí nǹkan oṣù wọn ò lọ déédé mọ́, tẹ́ ẹ bá ń ṣe iyèméjì lórí rẹ̀, kí nǹkan òǹkà wọn kó máa jóṣù 3. Ó wá padà wá sọ wípé àwọn tí wọ́n èé ṣe nǹkan oṣù àtàwọn tí wọ́n lóyún, ẹ̀dà tí wọn yóò dúró títí dìgbà tí wọ́n ó fi bímọ. Kí ló dé tí ẹ̀dà ẹni tí ò tí ì máa ṣe nǹkan oṣù, tó bá yẹ pọ̀ ọmọ kékeré ni, tó yẹ pé òun náà wàá dúró dìgbà tí olóyún ó fi bímọ? Ṣó lóyún ni? Mi mọ̀ pé bóyá àwọn èèyàn tí wọ́n ń gbọ́ mi, bóyá wọ́n ń bá mi gbọ́ ọ̀rọ̀ yìí yé. Ẹ dákun, mò ń fẹ́ kẹ́ ẹ jẹ́ kí n mọ̀ tọ́rọ̀ yìí bá ń yé wa. Ọlọ́run ti sọ táwọn kan pé ya isna ni wọ́n, nǹkan oṣù wọn ò lọ dáadáa. Àmọ́ àwọn ààrẹ ẹlẹ́ẹ̀kejì, ìran méjì lọ́lọ́run papọ̀, wàláhí lámúyàhídnà, àwọn tí wọ́n èé ṣe nǹkan ẹ̀jẹ̀, wa ulatul ahmali, àtàwọn tó lóyún, ajaluhunna an yada'na hamlahunna. Òǹkà àwọn méjèèjì náà ni pé títí dìgbà tí wọ́n ó fi bímọ. Ẹ dákun, ọmọ tí ò tí ì máa ṣe nǹkan oṣù, ṣó fẹ́ lóyún ni tí ó fi bímọ? Ayakumullah, Awódélé Misbah, Ọlọ́run bá mi ṣàlékún dáadáa fún yín. Ṣọmọ tí ò tí ì máa ṣe nǹkan oṣù, ṣóun fẹ́ lóyún táàfi wá sọ pé yóò ṣe ìdà títí dìgbà tí ó fi bímọ? Ẹja gbèsè làákà ẹ̀ ń wàá ṣàlàyé ibẹ̀ yẹn fún wa. A rí i pé nínú àyà yìí, ìdájọ́ méjì lọ́lọ́run kó papọ̀ mẹ́. Àwọn àyà kan ń bẹ tọ́lọ́run bá fẹ́ sọ̀rọ̀ ń bẹ, àyà ẹyọ kan ni, àmọ́ ìdájọ́ méjì ni ó fi sọ̀rọ̀. Lápèjúwe, ó ní idha darabtum fil ardi fala junaha alaykum an taqsuru minas salat. Nígbà tẹ́ ẹ bá jáde kúrò nílùú yín, tẹ́ ń lọ rìn àjò, kò sí ní tó gbọ́dọ̀ kọ̀ fún yín láti pé kẹ́ ẹ dírun kù, ẹ gbọ́dọ̀ dírun yín kù. Ó sọ̀rọ̀ sọ̀látùl qasri ń bẹ̀. Nínú sẹ́mu àyà yẹn náà, ó tún wá sọ̀rọ̀ sọ̀látùl khawf. Wọ́n ní wa in khiftum, tẹ́ ẹ bá tún wá ń páyà. Ìyẹn túmọ̀ sí pé nínú àyà kan yẹn náà, ó sọ nípa sọ̀látùl qasr, ó tún sọ nípa ìyẹn tẹ́ ń pè ní sọ̀látùl safar, ó tún sọ nípa sọ̀látùl khawf léyìí tí wọ́n máa kí nígbà tógun bá dé. Bẹ́ẹ̀ náà nínú àyà yìí, Ọlọ́run ọba lu ìbára ẹyọ ọ̀kan, ó fi sọ̀rọ̀ èèyàn méjì. Wà máa gbọ́, ó ní al-hukmul awwal, ìdájọ́ àkọ́kọ́ tọ́lọ́run sọ ń bíi pé wala iya isna minal mahid náà làwọn yẹ pé min nisaikum. Ó tún wá sọ pé nínú àwọn tí wọ́n ti dóbìnrin. Tá a bá sọ pé àgbàlagbà ní ìsìn, rọ́jùlú ńlá pé tó bá kú ní wàlàd, òun èé ṣe bíntù mọ́, tàbí táwa pè ní tífúlà nìsáhù, ẹ pé wọ́pútà lólè àtàmà átà ìdá bàlágùn nìsáhà, ó ti bàlágà, ó ti dobìnrin. Ọmọ tí ò tí bàlágà ò sí nínú àyà yìí rárá. Ó wá ní wàhálà ìyà ìṣúná, àwọn tí nǹkan oṣù wọn ò lọ dáadáa níbi minal mahid, níbi bóyá à ń ṣe nǹkan oṣù, min nisaikum, nínú àwọn ìyàwó yín, in irtabtum, bóyá ẹ̀ ń ṣe iyèméjì, bóyá ó ń ṣe nǹkan oṣù lọ́wọ́ báyìí tàbí kò ṣe, torí pé ìyẹn nǹkan oṣù ẹ̀ ń ṣe ségesège, ẹ̀ mọ̀gbà tí ń ṣe àtìgbà tí ò ṣe, ó lè ṣe lóṣù yìí kó má ṣe lóṣù míì. Irú yẹn lọ ní fa thalathatu iddatuhunna thalathatu ashhurin, oṣù 3 ni. Ṣó wá rí ìdájọ́ ẹlẹ́ẹ̀kejì? Ìyẹn náà ni wallahi lam yahidna, àwọn tí wọ́n yéé ṣe nǹkan oṣù, wa ulatul ahmal, àtàwọn tó wà nínú oyún. Wọ́n ní ajaluhunna an yada'na hamlahunna, oyè òǹkà táwọn méjèèjì ó lò náà ní wípé títí dìgbà tí wọ́n ó fi bí ọmọ. Ìyẹn fi hàn pé ẹni tó lóyún oṣù 3, tọkọ wa fẹ́ kọ̀ ọ́ kalẹ̀ gbà náà, ọkọ yẹn ò lè kọ̀ lásìkò tó lóyún yẹn, àfìgbà tó bá bímọ ní tọ̀láàkù tó lè wáyé. Bẹ́ẹ̀ náà ni lámúyà hidna, kí ló fà tọ́lọ̀ fi sọ bẹ́ẹ̀? Ìwọ náà wá bíra rẹ léèrè, kó o bí àwọn àfa wa léèrè pé kí ló dé Tó bá lọ já sí pé ọmọ tí ò tí ì máa ṣe nǹkan oṣù ni, kí ló dé pé ní ìdá ẹni tó lóyún ni ó ṣe? Ṣóun náà lóyún ni? Ìyẹn ń fi hàn yí pé àyà yìí wá jẹ́ kí n yànnà náà tó mọ̀ fi mọ̀ pálukùránì ó mọ̀ bá ayé lọ títí. Nísìnyí, àwa là ń jẹ́ káwọn tí wọ́n jẹ́ lẹ́bọ mess up Al-Qur'an, tó ráwà là ń mess up ẹ̀, nítorí pé a fẹ́ tẹ̀lé tafsiru ilmi in táwọn àfáà yẹn bá kàn sọ. Wọ́n ṣàṣìṣe, a gbọ́dọ̀ ṣe. Tó bá sì lọ, àwa náà gbọ́dọ̀ lọ. Tó sì jẹ́ pé Imam Ahmad rahimahullah, tó yẹ pé òun gan làwọn sàlàfíà gbà ní màmù tí wọ́n recognize nínú àwọn àhímẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin, ó ní la yuqallidanna ahadun minkum dinahu rijala aw dinahu rijala, ẹnìkankan ò gbọ́dọ̀ so ẹ̀sìn rẹ̀ kọ́ máwọn ènìyàn láwọn tí wọ́n já sí pé in amanu amana, ibi tí wọ́n bá ti nígbàgbọ́ nú Ọlọ́run lòun náà ti gbọ́ Ọlọ́run gbọ́, wa in kafaru kafara, ibi tí wọ́n bá ti kọ̀tọ̀ Ọlọ́run ni wọ́n ti kọ̀tọ̀ Ọlọ́run. Ìyẹn ni pé in àṣọ́bù àṣọ́ọ̀bà, tí wọ́n bá ṣe dáadáa níbì kan, yóò ṣe dáadáa, tí wọ́n bá kú ẹ̀ níbì kan tó kú díẹ̀ káàtó, wọ́n jọ kú díẹ̀ káàtó ni. Rárá, Ọlọ́run ló lẹ̀sìn rẹ̀, kì í ṣe tàwọn àhímọ̀ yẹn. Wọ́n ní wàláhí lam yahidna yẹn, ọ̀nà méjì lèèyàn máa fi mọ̀ pé èèyàn lóyún. Lam yahidna yẹn, òun náà lóyún lọ́lọ́run ṣe pé ìdá àwọn méjèèjì, ẹni tí kì í ṣe nǹkan oṣù tó wá lóyún lọ́lọ́run fi ń sọ ńbẹ, ló fi sọ pé àsìkò tí ó lò tí ó fi ṣe ìdá yẹn títí dìgbà tí ó fi bímọ. Kí ló fà á? Ìtumọ̀ rẹ̀ ni pé nínú àlámọ̀ oyún tí wọ́n fi mọ̀ náà ni pé lágbájá máa ń ṣe nǹkan oṣù tẹ́lẹ̀, nǹkan oṣù rẹ̀ wá dáwọ́ dúró, kò rí mọ́. Ẹgbọ́n tí mò ń sọ yìí o, ìyẹn ni pé an tatawaqqafa ad-dawratu ash-shahriyya, fa idha lam tahidna al-mar'a fadhalika alamatun ala al-buwayra qad laqahat tilka bidayatul habl. Àwọn obìnrin kan bẹ, àwọn máa ń ṣe nǹkan oṣù, wọ́n máa ń yọ ẹ̀jẹ̀ lára. Àpẹẹrẹ tá a fi mọ̀ pé wọ́n lóyún náà ni kí nǹkan oṣù wọn kán má rí mọ́, láàmà fi mọ̀ pé ìbẹ̀rẹ̀ oyún ti dé. Ìpín kan nìyẹn nínú àyà yìí. Ìpín ẹlẹ́ẹ̀kejì, tó bá lọ wo àdáhùn Kùránì, bá Kùránì ṣe lu ọ̀rọ̀ yẹn, ó rí i pé tamayyaza al-Qur'an bayna haula badaha alayhinna alhamlu bil-fi'l min al-batin. Ó ṣe òpin ìyà láàrin àwọn èèyàn méjì. Àwọn àkọ́kọ́ ni wípé àwọn tó jẹ́ pé ní táwọn ó bá lóyún, àkọ́kọ́ mọ̀ látara bíi pé kò ṣe nǹkan oṣù mọ́, láàfin mọ̀ pé oyún ti dé, tí ò ní síyèméjì nínú. Wàláhí lámìyàhídnà, ṣòrẹ́ni tí kìí ṣe nǹkan oṣù rárá, a lè fi nǹkan oṣù mọ̀ pé ó lóyún àfìgbà tí inú bá yọ. Ìtọ́lọ́hún sọ ń bẹ̀ nìyẹn, ló fi sọ pé àsìkò táwọn méjèèjì ó lò, wọ́n ó jọ dúró títí dìgbà tí wọ́n ó fi bímọ. Kò sí ní tó kan ọmọ kékeré rárá nínú àyà yìí. Táwọn àfáwa náà wá ń promote child marriage. Ṣé ìmọ̀ tẹ́ ìmọ̀ lílé yìí nísìnyí? Alukurahani gangan ni mọ̀. Ẹ jẹ́ ká tún ẹtún wo àyà yẹn o. Wọ́n ní wallahi ya'isna minal mahid, èèyàn ò lè ṣe iye méjì lórí ọmọ tí ò tí ì bẹ̀rẹ̀ nǹkan oṣù. Èèyàn ò sì lè ṣe iye méjì lórí arúgbó tí ò ṣe nǹkan oṣù mọ́, bóyá ó sì ń ṣe àbí ò ṣe. Ìyẹn fi hàn pé àwọn tí nǹkan oṣù wọn tí ò balance, kò a máa ṣe pàǹgbà míì. Kódà ẹlòmíì, ọmọdé, ọmọ 20 something, 30 ń gbà míì, ó kàn lè rí pé òun ò ṣe period fún bí oṣù 2, yóò sì tún rí i padà lóṣù kẹta. Tẹ́rù ó kọ́kọ́ bá pé àbóyún ti dé, tí ó tún padà wá. Ọlọ́run wá tírú wọn bẹ́ẹ̀ bá wá fall sí pé wọ́n fẹ́ ṣe tọ̀láàkì, ṣé wọ́n fẹ́ ṣe tọ̀láàkù arúgbó ní ó mọ̀ ṣe ìdá toró wọn fẹ́ kàn ṣe mọ́ wọn ní ṣe iyèméjì lórí ẹ̀. Ẹni tí nǹkan oṣù rẹ̀ ò dúró dédé nínú àwọn ìyàwó yín ní rìtábùtún, tẹ́ ẹ bá ń ṣe iyèméjì lórí ẹ̀ pé ṣó ń ṣe nǹkan oṣù lásìkò yìí àbí ò ṣe, ní olóṣù 3.
Wallā'i lam yahidna, ṣòwárà àwọn tí wọn kì í ṣe nǹkan oṣù rárá, wa ulatul ahmali, àtàwọn tí wọ́n lóyún tí wọ́n ń ṣe nǹkan oṣù. Èyí tí kì í ṣe nǹkan oṣù yẹn náà, òun náà lóyún, àtàwọn míì tó ń ṣe nǹkan oṣù tí wọ́n jọ lóyún, ó yé òǹkà tí wọ́n ó jọ lò lábẹ́ ọkọ kó tó lè kọ̀ wọ́n náà nígbà tí wọ́n bímọ. Wá bíra ẹ léèrè pé ọmọ tí ò tí ì bẹ̀rẹ̀ nǹkan oṣù tán wá fẹ́ ṣe tọ̀láàkù ẹ̀, ṣé yóò lo oṣù 9 ni? Tòrọ̀rọ̀ yìí yóò nira kó tó yí ẹlòmíì, torí pọ̀rọ̀ àwọn àfáà ni ó lọ mọ kánú tíra káàkiri, kò ní wo kùránù mọ́. Ìyẹn túmọ̀ sí pé àwọn obìnrin kan ń bẹ lam yahidna, àwọn kì í ṣe nǹkan oṣù lójú ara, ẹ̀jẹ̀ kì í yọ lára wọn. Ó sì nídìí tí máa fà mẹ́díkálì. Ó rí pé nínú àyà èèyàn méjì ní bẹ́ńbẹ́, wallahi lam yahidna, àwọn jẹ́ pé ní wọn kì í ṣe nǹkan oṣù tó já sí pé inú wọn ó ga ká tó mọ̀ pé ó lóyún, àtàwọn tí wọ́n ń ṣe nǹkan oṣù tó já sí pé ìdádúró nǹkan oṣù ní láàfin mọ̀ pé ó ti lóyún. Àwọn méjèèjì yẹn wọ́n ó dúró títí dìgbà tí wọ́n ó fi bímọ lọ́lọ́run sọnù àyà yìí. Àfáà tó bá wá rí i pé ibì kan ń bẹ tó yàtọ̀ sí àyà yìí bá ti pé, kó mú gbogbo lárúbáwá ayé kó kó jáde, yàtọ̀ sí pé àmọ́ tán ara wa pé àkówá ló sàlàfi sọ̀lẹ̀, ọ̀rọ̀ táwọn àfáà sọ, ìrònú àwọn àfáà inú tẹ̀fsíìrì wo lẹ ti rí tiyín ní wí ẹlòmíì ó máa sọ. Àmédè lárúbáwá tọ́lọ̀ ń gbé kalẹ̀ rí, àṣìṣe lọ̀pọ̀ àwọn àfáà àwọn ní ṣe, àṣìṣe yẹn náà làwọn náà ń bẹ lórí ẹ̀, bó dẹ̀ ṣe ń ṣẹlẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn àyàtù nìyẹn. Ìwọ fúnra ẹ̀ wò náà, Ọlọ́run ọ̀rọ̀ èèyàn mẹ́ta ní bẹnu àyà yìí: àwọn tí nǹkan oṣù wọn ò dúró dáadáa mọ́, àtàwọn tí wọn èé ṣe rárá tó sì ti bàlágà tí wọ́n ti lóyún, tá a sì lè mọ̀ pé wọ́n lóyún torí pé òun èé ṣe nǹkan oṣù, àfi tínú bá ga láàtó mọ̀ pé ó lóyún, àtàwọn tó jẹ́ pé ní nǹkan oṣù làwọn ṣe, tí nǹkan oṣù yẹn wá dáwọ́ dúró láfi mọ̀ pé ìbẹ̀rẹ̀ oyún dé. Àwọn méjèèjì olóyún làwọn méjèèjì, ló fi já sí pé ní ìdátò tọ̀láàkì àwọn méjèèjì an yada'na hamlahunna, ó dìgbà táwọn méjèèjì bá bímọ. Ọlọ́ni wa man yattaqillaha, ẹni pa wá bẹ̀rù Ọlọ́run nípa ọ̀rọ̀ àwọn obìnrin wọn yìí, yaj'al lahu min amrihi yusra, Ọlọ́run ó dẹ̀ fi rọrùn sínú ọ̀rọ̀ ẹ̀. Suratu Talaq ayé ẹlẹ́kẹrin. Ìntáyà yìí ń sọ àwọn méjèèjì lóyún torí pé àwọn obìnrin kan ń bẹ tàwákùfù àdáwòrátò ṣàríyà ni wọ́n ní, nǹkan oṣù yẹn ni wọ́n ní í ṣe mọ́ láàfin mọ̀ pé ah, mi ò rí nǹkan oṣù mi mọ́ o, òun ti lóyún. Àwọn kan ń bẹ wọ́n ní rí ọ̀rọ̀ pé àti nǹkan oṣù àwọn èyí ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, inú gíga ni wọ́n máa fi mọ̀ pé ó ti lóyún. Àwọn méjèèjì lọ́lọ́run wá ń sọnú àyà wípé ajaluhunna, àsìkò tí wọ́n fi ṣe ìdá anyadana hamlahunna, títí dìgbà tí wọ́n fi bímọ. Ẹ dákun, ṣọmọ kékeré tí ò tí ì bẹ̀rẹ̀ nǹkan oṣù yẹn, ṣóun lóyún ni tóun náà ó fi já sí pé ìdá tó tọ̀ láàpọ̀ ẹ̀ títí dìgbà tí ó fi bímọ ni? Ẹ jẹ́ àjọ gbé sínú làákàyè. Mi ò káwa àfa àkátújọ lọ́rọ̀, mo lè rí àwọn hayat mú wá tó pọ̀ tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a fi ń tú kódà nínú àwọn kútùbù tafasir kò correct mọ́, ibi àti ní ìṣòro lọ́dọ̀ àwọn ẹlẹ́bọ̀nù. Àyà yìí kò sí àyà kan tó support child marriage. Ẹlòmọdé àwọn àfọ ọlọ́bẹ̀ yọ, àwọn náà máa sọ pé kọ́mọ lè dọ̀tí Islam, kì í ṣe bákan nìkan ti rí, ẹlòmíì tó wá máa ṣe fáàrí pẹ̀lú ẹ̀. Rárá o, àyà yìí kò sí ní tó jọ, kò jọ. Ẹ rí i pé oníkálukú tá a bá lọ jókòó dáadáa ká gbé àyà yìí wò, yàtọ̀ sí pé à ń ka àwọn àkọwálù mufassirin pé wọ́n sọ kinní kan, in táwọn náà gbọ́ ni wọ́n sọ, in táwọn Yẹ̀húdí túlé wọn lọ́wọ́ ni. Torí gbogbo àwọn àfáà tí wọ́n kọ́ tú tẹ̀fsíìrì láyé, àtàwọn tí wọ́n kọ́kọ́ jẹ́ àgbà ń bẹ̀, àwọn tí wọ́n jẹ́ Yẹ̀húdí tí wọ́n gbà síláàmù ni, àtàwọn tí wọ́n jẹ́ Nàsárà tí wọ́n gbà síláàmù ni, káwọn mùsùlùmí tó bẹ̀rẹ̀ sí ní máa dìde. Ìwọ náà wòye Tafsiri ta ní láyé olóǹkà, èyí ṣe tí kan ò gbá kan. Eléyìí ó máa sọ̀rọ̀ nǹkan mi, èmi lè tú nǹkan mi, èmi ó dákẹ́ ń bò mí pátápátá yanyan. Léyìí tí ó máa túmọ̀ sí pé bí bàbá ṣe ń lọ, á mọ̀ túmọ̀ Kùránù sí. Kìí ṣe gbogbo túmọ̀ Alukùránù làwọn sàhábà ìkìrọ́mì ni wọ́n mọ̀ tán, gbogbo túmọ̀ rẹ̀ kọ́. Àmọ́ nítorí pé kìí ṣe gbogbo tó wà nínú Kùránù náà, masha Allah, masha Allah, ayakumullah, ẹ̀yin pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ìgbàláyè náà ni n tá a fẹ́ ṣe ni pé tá a bá ti ń ṣe léyìí náà, kó máa bọ́ sórí TikTok náà direct. A ní ìdí àwọn àkúnlọ́wọ́ ni a sì ti ráwọn díẹ̀díẹ̀, yóò rọrùn bẹ́yẹn náà. Àfáà mi títí lọ́pẹ́ omi tó oògùn, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. So ááyà tọ́lọ́run sọ yìí, ó ṣeé ṣe pé tó bá di lọ́la àbí lálẹ́, tọ́lọ́run bá ní kígbà láyé wà tí iná bá wà lára àwọn ìyà tá à ń jẹ tí mo níbi tí mo ń fèsì ń bí nìyẹn, ń wà tún ṣe lórí TikTok yẹn náà. Ááyà yìí, ááyà àwọn méjèèjì oyún ni wọ́n ní, oyún làwọn méjèèjì ní. Ìyẹn tó máa pé ẹni tí èé ṣe nǹkan oṣù rárá àtẹni tí ń ṣe, ìntàfimọ̀ pẹ́ni tí ò ṣe nǹkan oṣù lóyún náà ní kínú rẹ̀ ga. Ìntàfimọ̀ ẹni tí ń ṣe nǹkan oṣù pé ó lóyún náà ní kó wá nǹkan oṣù yẹn tì. Ọlọ́run wá ní ájálù àwọn méjèèjì an yada'na hamlahunna. Bàbá mi, tí mo fẹ́ sọ fún yín ni pé kò sí ń tẹ́lẹ̀ sọ fún àwọn ẹlẹ́bọ yẹn, wọn nígbà wọ́n máa kó àwọn takutubu tàfàsírì yẹn jáde, wọ́n sì máa púrúfù ẹnu ẹ̀, torí pé àwọn ò gbọ́ èdè Lárúbáwá. Àwọn àfáà tiwa náà tí wọ́n sì gbédè Lárúbáwá ṣe lásọ ìmọ̀ wa nù bí ìgbà tá a lọ kéwú lásán tí ò nítumọ̀. Kò sẹ́ni tó fẹ́ lo làákàyè tiẹ̀. Ṣùkọ́lọ̀ kó ṣe dáadáa fún wa, kó ràn wá lọ́wọ́ mẹ́rin náà. Ìtumọ̀ àyà yìí nìyẹn. Ìdàn tàbá wá wò á rí pé fàláyé lámì àhídnà, àwọn tí wọn kì í ṣe nǹkan oṣù, wà ulatul ahmal, àtàwọn tó lóyún. Kí ló dé tó já sí pé ìgbà táwọn méjèèjì ó lò, ìgbà tó lóyún bá bímọ ni? Torí àwọn méjèèjì náà ni wọ́n lóyún. Yahmilna buwaida makhsaba. Torí pé n tá fi mọ̀ pé èyí tí ń ṣe nǹkan oṣù lóyún náà ni kó dáwọ́ nǹkan oṣù yẹn dúró, kó lóun ò rí nǹkan oṣù ẹ̀ mọ́. Èyí tí kì í ṣe nǹkan oṣù, oyún ó ga lára ẹ̀ látòrí. Tó bá ti wá di bí àwọn méjèèjì yẹn, ìgbà tí wọ́n bá bímọ náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe tọ́lák. Jazakumullahu khair. Nínú tó lè fà mẹ́díkálì lọ́dọ̀ ẹlòmíì, ìnà ìdáàmú tẹ̀bùwíìdì ń bẹ lára tí máa ń fà kẹ́lòmíì máa ṣe nǹkan oṣù náà ni kó já sí pé àwọn àsìkò kan ń bẹ tó pàdánù àti máa pòdúsì àwọn ẹyin tó lè dọmọ. Ìyẹn ni pé àwọn àsìkò kílẹ̀ tí ń pe ovulatory period yẹn, ẹni yẹn ó lè má ní ó fẹ́rì láwọn àsìkò kan, yóò lùsẹ̀. Kò sì túmọ̀ sí pé kò lè bímọ táṣẹ Ọlọ́run bá wọ̀. So àwọn nǹkan tí ń fà á, á padà tún ṣàlàyé yẹn náà dáadáa, because medically àwọn nǹkan tó lè fà wà tẹ́ni yẹn ò ní máa rí ẹ̀jẹ̀ rárá. Orí èékánná báyìí ni ó máa pọ́n, orí èékánná ó máa pọ́n, ẹyinjú náà ó sì máa pọ́n, àmẹ́jẹ̀ ò ní jáde àbí kò ní bímọ. Kọ́lọ́n kó ṣàánú fún wa. Eléyìí náà làlàyé tí mo fẹ́ ṣe níwọ̀nba pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. A máa fàyè lẹ̀ fáwọn tá a bá fẹ́ pè, tá a bá ní tí Ọlọ́run kádàrá ká lè sọ sí, ká lè jọ fi kẹ́kọ̀ọ́, torí pé ilẹ̀ yẹn ti ń fẹ́ ṣú, kò dẹ̀ sí iná, bóyá wọ́n padà mú wa. Sọlọ́run bá mi ṣàlékún dáadáa fún wa. Laqad ja'akum li ilafi bú fún mùdírù markaz ẹjẹ́ àjọṣe. Ọlọ́run bá wa ṣe dáadáa fún ní kálukú wa. Bismillahir Rahmanir rahim. Laqad ja'akum rasulun min anfusikum asisun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir Rahmanir rahim. Li ilafi quraishin ilafihim rihlata ash-shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Na'am.
Ó dà pé network yẹn ó ń fẹ́ máa ṣe bákan bákan. Ah, kí ló wá dé? Kí ló ń ṣe network yìí? So naam, masha Allah. Nọ́mbà tá a lè pè sí: 08130509834, 08130509834. Lẹ́ẹ̀kan sí, 08130509834. Àwa tí Ọlọ́run bá kádàrá káwa náà lè dá sí, torí mò ń rí ẹrú Ọlọ́run kan náà táwọn náà ń bá wa tí wọ́n ń ṣàlàyé nínú àwọn nǹkan tó lè fà. So one, outflow problems. She produces eggs normally, but blood cannot come out due to imperforate IM, vaginal or cervical blockage. She appears to not. So kọ́lọ́n kó bá wa ṣàlékún dáadáa fún brọ́dà wa Abdulrahim Abidin, ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Ibi tí a dá dúró sí náà nù ni. So àwa tọ́lọ́run bá kádàrá ká lè pè, tá a bá sì lè pè wọlé, Ọlọ́run dákun mọ́ ṣe léyìí ní àwìmọ̀ fún wa, mọ́dẹ̀ ṣe lásọmọ, kó ṣíjú àánú wa, kó ràn wá lọ́wọ́. Kò sí bẹ́ẹ̀ ṣe lè fẹ́ sọ òtítọ́ àbódodo láyé, kò ní tẹ́ àwọn kan lọ́rùn, wọn sì ní faramọ́. Ẹlòmọ ní ìṣèbí tí wọ́n ti ń túbọ̀ bẹ́ẹ̀, àyà yìí ò tiẹ̀ dàrú rárá, kọjá wípé ìrònú àwọn àáfà tí wọ́n ti ń tú Kùránì fún wa. Ẹbí tẹ́ bá ń sọ fún ẹlẹ́bọ ní ìsìn pé ìtumọ̀ ẹ̀kọ́ leléyìí, yóò nira ní ìbò wà nú àwọn tíra yín táwọn àáfà yín ti kọ, ló fi já sí pé ní a ó yẹ káwọn jẹ́ kó yá àwọn èèyàn pé ìgbìyànjú àwọn àáfàá yẹn nìyẹn. Tí gbìyànjú wọn ò bá sì ti lọ pẹ̀lú Al-Kùránì, à ń láti gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn à ń sọ̀rọ̀ sọ́ọ́ Bukhari nìkan tiẹ̀ sọ pé bẹ́ẹ̀ ò bá ti gba àdísù kan gbọ́, ó ti di káfíìr. Inna lillahi wa inna ilayhi raji'un. Àdísì tá nàbì fúnra ẹ̀ gan tí ó ní bùkátà sí. Ẹni ó ní la taktubu anni shay'an siwa al-Qur'an wa man kataba shay'an falyamha siwa al-Qur'an. Lẹ́nìkan wá tún ń ṣe tẹ̀fíìrù àwọn èèyàn kí ló ń pè ládìísù gan? Ṣe bọ́rọ̀ ni àdìísù kan téèyàn ò gbàgbọ́ tó lè sọ̀yàn di káfìrí náà làlùkùrán tọ́lọ̀ ní fabi hayyi hadithin ba'dahu yu'minun aw fabi hayyi hadithin ba'da Allahi wa ayatihi yu'minun. Ọlọ́run dákun, mọ́ ṣe lè láwìí mọ́, mọ́ dẹ̀ ṣe lásọmọ fún wa, gbà wá lẹ́rú dáadáa, kó ràn wá lọ́wọ́. Insha Allahu ta'ala, àwọn okùnfà yẹn náà á túbọ̀ tó padà máa ṣe àwọn àlàyé mi, kọ́lọ́run ràn wá lọ́wọ́. Gbogbo yín náà tẹ́ ń ṣe ìkúnlọ́wọ́ fún ọlọ́mọba àṣekúnlọ́wọ́ fẹ́nìkankan yín. Ramadan dojúkọ wá, àwa náà dojúkọ. Ẹ rí pọ̀pọ̀lọpọ̀ nǹkan náà lá padà ṣàlàyé, torí pé ẹ wo àwọn irọ́ tí wọ́n pa mọ́ ànábì. Ànábì níyàwó 11, oníyàwó 9, ó wá ń bá gbogbo wọn sùn lóru kan. Ànábì tó lò 25 years pẹ̀lú obìnrin ẹyọ kan, tóbìnrin ni wá kú lọ́dún kìíní, ọdún kejì tí ò ronú ìyàwó dọdún kẹta, tí ẹkún ẹ̀ṣẹ̀ ń bá ronú pé ó yẹ kó fẹ́yàwó lásìkò tó wà Mọ́kà yẹn tí wọ́n já lógún, tí ẹ pé ogun ẹnu, ogun ká díyàn lọ́wọ́ ni ńgbò wá dé Mẹ̀dínà, tí ẹ pé ogun òjé orí mú mi, wọ́n wá ṣàyàwó lánàbì lọ́wọ́ rẹpẹtẹ. Ó wá ń ráyè bóyá oṣù mẹ́fà mẹ́fà ló fi ń ṣe wedding ní o, àbọ̀ oṣù mẹ́ta mẹ́ta, àbọ̀ ọdọọdún ní í ṣe, ìyàwó yẹn fi wá pọ̀, ló fi wá já sí pé ó wá ń ráàyè báwọn máa sùn lóru kankan àtọ̀sán kan. Ẹ wo bá a ṣe ń bà nẹ́bì ló kọjẹ́, tọ́lọ̀ ń dẹ̀ ti sọ fún anú Al-Qur'an tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé eré ànábì láyà súnkà alladhina yusari'una fil kufur, má jẹ́ kọ́rọ̀ wọn bẹ̀ ẹnu jẹ́. Àwọn tí wọ́n já sí pé ní ìrònú kèfèrí ní ń bẹ nínú ọkàn wọn, ní ń bẹ nínú ẹ̀mí wọn, èdè gbogbo bí ká ṣe kúfùrù kúfùrù ni wọ́n máa bẹ́ sí. Láwọn tí wọ́n já sí pé ní minal ladhina qalu amanna, láwọn tí wọ́n mọ̀ sọ pé àwọn nígbàgbọ́ nú Ọlọ́run, bí afwahihim, orí àwọn lásán sì ni, walam tu'minu qulubuhum, ọkàn wọn ò gbà nǹkan kan gbọ́. Wa minal ladhina hadu, àtàwọn kan tí wọ́n jẹ́ Yahudi, samma'una lil kadhibi, tó yẹ pé ibi irọ́, ká bà nǹkan jẹ́, ká parọ́, irọ́ yẹn làwọn fẹ́ gbọ́. Samma'una liqawmin akharina, wọ́n á sì tún máa tẹ́tí sáwọn míì tó yẹ pé lam ya'tuka, láwọn tí ò dọ́dọ̀ rẹ̀, wọ́n máa gbọ́rọ̀ lẹ́nu àwọn tí wọ́n déwájú wa Nábì, yuharrifuna al-kalima an mawadi'i, wọ́n sì máa yí ọ̀rọ̀ padà kú òun bó ti wà. Aya al-Qur'ani ni o, aya al-Qur'ani ni o. So gbogbo yẹn náà lápadà tọwọ́ bọ̀.
Mélòó ni ìyàwó ànábì tọkàn kó ìyàwó lánàbì lọ́wọ́? Ìyàwó ànábì ò tó bá ní ànábì ò ń ṣe ẹni tó fẹ́ ìyàwó rẹpẹtẹ tí wọ́n fi wá ń sọ kátikàti. Tó bá lọ já sí pé ànábì jọ lọ́pọ̀ ìyàwó bí wọ́n ti ní máa bóbìnrin sùn yẹn ni, ó yẹ kó bímọ ju gbogbo èèyàn lọ. Yẹn pé níta bá wọ̀rọ̀ tí Mudirul Markaz ń sọ, wọ́n ní Núhù lò 1000 ọdún kan láyé tí ń jẹ́ déédéé 95 years tọ̀dọ̀ wa, tàbí kò tiẹ̀ mọ́ tó tó bẹ̀ nínú òǹkà mi, ó depend lórí òǹkà tí wọ́n bá kà. Ẹ̀yin náà yàwó lápèjúwe bàbá wa ìmáàmù lọ́ni, ọlọ́mọba wa ṣàlékún dáadáa fún wọn tí wọ́n lọ lé, tí àwọn bá lè bí 30 ọmọ, tí wọ́n bá bí 30 ọmọ láàrin 75 years, Tinubu wá bí ẹyọ kan, Tinubu wá bí ẹyọ kan tálùkùránì gbé, tá a bá fi mẹ́ta míì kún tí ẹ pé Bíbélì ló gbé, yóò di mẹ́rin. Bàbá ìmáàmù ìlú Ìlọrin wọ́n lò 75, Ọlọ́run fún wọn ní ọmọ 30, ó fi ta wọn lọ́rẹ. Núhù wá lò 1000, kò wá lọ́mọ jẹyọ kan àbí mẹ́rin lọ. Kò jẹ́ àṣe làákàyè. Bàbá yẹn ò tako ní tálùkùránì ń sọ, ó ń sọ pé 1000 ọdún kan ọjọ́ náà equivalent kò pọ́gọ́rùn-ún tòní. Ọlọ́run bá mi ṣàánú fún wa o, kó bá gbọ́rọ̀ kó wa wá sẹ́sọ̀, jẹ́ àṣàdúrà fáwọn ọmọ ẹ̀yà wa ká tó máa lọ. Bóyin tẹ́ wà lórí ètò, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín, kó bá wa ṣe dáadáa fún yín, kó sì kó bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀. Bí akila ilaha illallah Muhammad rasulullah sallam. Afọwọ́ ìmáàmù Abdulfatai Zakariya, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín, kó bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀, kó sì má dà yín láàmú láéláé. Bí akila hawla wala quwwata illa billah al-aliyyil azim. Bákan náà afọwọ́ Rahim, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín náà, kó sì bá mi ṣe dáadáa fún yín. Bákan náà fáà mi Abdulwasi Saad, Ọlọ́run má pa àlẹ́ yín. Bákan náà fáà mi Idris Ọláyíwọlá, Ọlọ́run bá mi ṣe dáadáa fẹ́yìn náà. Bákan náà fáà mi, mi ò rí àwọn ọkọ̀ yìí dáadáa torí pé mi ò láǹfààní kí n ní wájú. Àfáwà al-istijaba, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín, kó bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀, kó sì má dà yín láàmú láéláé. La ilaha illallah Muhammad rasulullah sallallahu alayhi wa sallam. Bákan náà àfáwà Rahim Adeleke Afis, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Títí lọ́pẹ́ omi tó gùn, Ọlọ́run ní dá yín padà sẹ́yìn. Bákan náà àfáwà Abdulgani Alaro Agohak, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. Bákan náà àfáà mi títí lọ́pẹ́ omi tó gùn, Ọlọ́run má dà yín láàmú. Awódélé Misbah, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. La ilaha illallah. Bákan náà àfáà Dahud Abdulkadir Adémọlá, Ọlọ́run jẹ́ kọ́lá yín túbọ̀ máa pọ̀ sí, má sì gbẹ́wọ́lá tiwa náà. Àfáwà Ismail ọ̀sán yìí péjú, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín. La ilaha illallah. Ibrahim Túndé Ọ̀pẹ́ọlá, Ọlọ́run bá wa ṣàánú yín. La ilaha illallah. Adé Musa Safurani, Ọlọ́run má padà lẹ́yìn. Saka Ishaq, Ọlọ́run bá wa ṣàánú yín. Abdulrahman Adigun, Ọlọ́run má fi yín lẹ̀. Ọlá Àlẹ́sìn, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín. Bákan náà àfọwọ́ Maruf Abiodun Adékọ̀yà, Ọlọ́run ní dójú tì yín. Abdulhafiz Adébísí, Ọlọ́run bá wa máa ṣàánú yín o. Fọwọ́ Akim Mahmood, Ọlọ́run bá wa gbàdúrà tì yín náà. La ilaha illallah. Islam lágége, Ọlọ́run níjọ́ parẹ́, má padà lẹ́yìn ẹ̀yìn náà, kọ́lọ́run láàfin bàbá láyége tà náà àti tòní tẹ́ ẹ ní, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Ajá Khadija Oyèbámijí, Ọlọ́run bá mi ṣàánú yín. Lárí ay, Ọlọ́run ní fi yín lẹ̀. Sani Taofik, Ọlọ́run bá mi ṣíjú àánú yín. La ilaha illallah Muhammad rasulullah. Muyideen Ọláwálé, Ọlọ́run má fi yín lẹ̀ o. Ọlá agbára ọlá àjẹkànṣe ọlọ́ gbogbo wa náà ta wà ń bẹ̀ náà la ṣàdúrà fún. Ọlọ́mọ yín ọmọ tá à ń fẹ́. Abdulsalam Yakubu Túnjí, Ọlọ́run bá mi ṣàánú yín. La ilaha illallah Muhammad rasulullah sallallahu alayhi wa sallam. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo wa náà tí Ọlọ́run kádàrá tá a bá wa ṣí ètò yìí, àtàwọn tá a bá wa tẹ love, tá a bá wa tẹ like, oore tó pé nìkan ló ń bá wa ṣe fún yín níbi àrísìkí, níbi ọlá ńlá, níbi àgbéga, níbi ipò tó dá. Ọlọ́run kó bá wa fi yín síbẹ̀, kó sì má dojú tì yín nígbà kankan, kó má da yín láàmú. Nítorí kálukú ń fẹ́, ọba mi mọ̀, ó sì mọ̀ ní tá à ń béèrè, Ọlọ́run kó ṣe fún ní kálukú wa. La hawla wala quwwata illa billah. Mo wá ṣàdúrà fún àfàwà Rahim Abidin, tọ́ra àwọn tiẹ̀ wọ́n fún wa, wọ́n explain kìíní yẹn, wọ́n ṣàlàyé ẹ̀ dáadáa síbẹ̀. Lọ́mọ wa ṣíjú àánú wọ̀nyí nàbí akílá ilaha illallah.
Gbogbo àwọn tá a máa ń ṣàdúrà fún tí wọ́n jẹ́ àwọn bàbá dáadáa, Ọlọ́run bá wa gbàdúrà wọn. Bàbá mi Adégbìtẹ́ lóṣogbo, Ọlọ́run má dojú tì wọ́n. Bàbá mi Almaruf Gbọ́lágadé, Ọlọ́run bá mi ṣàánú wọn. Bàbá mi Ẹja Lónìbù, Ọlọ́run bá mi ṣẹ́jú àánú wọn. Abdulhakeem Muradi, Ibrahim Badejo, Labaika the Christ, Alaba Adégún, Ọlọ́run má dojú àdúrà àti má fi lọ́ta lọ́wọ́ lọ́la la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Bákan náà, àfáà mi Taofik Kọ́lápọ̀, Ọlọ́run bá mi ṣàánú wọn. Àjíbọ́lá, Ọlọ́run bá wa ṣàánú ẹ̀. Bákan náà, àfáà mi Ṣéwù, Ọlọ́run bá mi ṣíjú àánú wò, mọ́dọ̀jú àdúrà àti the King Abudu Rasul, Ọlọ́run bá wa ṣíjú àánú òkú wa. Ajé Usman aṣáájú, ọlọ́mọ ogbó yín, ọmọ tó ń fẹ́, ọmọ tẹ́ ń béèrè. Àfáà wa Adéyínká, Ọlọ́run bá wa ṣàánú yín. Gbogbo wa náà Ọlọ́run ọba mọ̀, ọmọ tá ń fẹ́. Jamaluddin Abubakar, Ọlọ́run bá mi ṣàánú wọn. Prince Salam, Ọlọ́run bá mi ṣe Peace Salam, Ọlọ́run bá wa ṣàánú yín. Àti ọlọ́mọ tó ń fẹ́, ọmọ tẹ́ ń béèrè, àtẹ̀ntà aláǹfààní ká dáko, àtẹ̀ntà àdáko ẹ̀, gbogbo ntí ẹ̀ ń fẹ́, Ọlọ́run ọba mọ̀. Wa asirru qawlakum aw ijharu bihi innahu alimun bi dhati sudur. Salamu qawlan min rabbir rahim. Allahumma inna nas'aluka mujibati rahmatik وعزائم مغفرتك والسلامة من كل إثم والغنيمة من كل بر. لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين. ولا حول ولا قوة إلا بالله العظيم. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. والسلام عليكم ورحمة الله وبركاته.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Ọlọ́fà, Ọlọ́fà,
Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamics Hajj and Umrah.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah. Ọlọ́jà Umrah. Ọlọ́fà Dynamics is the best. Ó jẹ́ ti kákó ní ìṣìrìn àjò lọ sílùú Mẹ́kà alápọ̀nlé pẹ̀lú iṣẹ́ aláṣeyọrí. Ọlọ́fà Dynamics, Ọlọ́fà Dynamics lọ́lọ́run mi fi iṣẹ́ rán o.
Ọlọ́fà, Ọlọ́fà,
Ọlọ́fà Dynamics Hajj and Umrah.
Hajjan mabrura wa sa'yan mashkura wa dhanban maghfura wa tijaratan lan tabura. Ọlọ́fà ṣì máa ló lè ṣe.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah. Fún iṣẹ́ àti aláṣẹ pé pẹ̀lú múra alálọ́bọ̀ èyí tí ò bá nira dé rárá. Ọ̀rẹ́ mi, dákun má ṣe iyèméjì o, Ọlọ́fàṣì ni ó jẹ́ máa bá lọ.
Ọlọ́fà, Ọlọ́fà,
Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Ẹni bá wa lọ lé Olúwa kò ní sí ìdààmú kankan fún wọn. Ibùgbé tó sún mọ́ Kàábà, oúnjẹ ìrọ̀rùn ni wọ́n máa jẹ. Àwọn àfà tí wọ́n múnádóko ni wọ́n máa tọ́ wa sọ́nà láti ṣàbẹ̀wò àwọn àyè àṣẹ. Ẹni bá wa lọ ò ní ṣàbámọ̀, àlọ́ tún lọ ni a ó máa jọ lọ.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah. Fún èyí tí ẹ fẹ́ bá wa dòwò pọ̀, àwọn iléeṣẹ́ wa wà nílùú Èkó, ó wà ní Àbújá, ó wà ní Qatar. We also provide visa processing for Arab countries such as Qatar and Dubai, etc. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ lè pè wá sí ní 07043037156 tàbí 07020278482. Our WhatsApp number is +97470663824. If you want to contact us through our social medias, at Olafash Dynamics International Limited.